Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Kí lorúkọ Idris, ọkùnrin tó sọ̀rọ̀ ẹ̀dọ́bìnrin?
Bobrisky.
Bobrisky, etí wọ́n ń ṣe lọ́wọ́ yìí, ọ̀rọ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́ kọ́. Tó o bá change, wàláì, tó o bá bá ilé ìdíwájú Ọlọ́run, ẹ ò èèyàn ò lè bá Ọlọ́run dáadáa o.
Fìtínà ni.
Fìtínà rẹpẹtẹ lélẹ́yìí tó ń fà yìí.
Allah.
Ẹ̀yin àfáà tẹ̀ ń lọ ṣàdúrà fún Bobrisky, ẹ ṣàdúrà fún kọ́lọ́hún yípo ni.
Ó yípo ni.
Ẹ bá sọ̀rọ̀ kó parí dèrèdè jágbajàgba yìí tì ní.
Allah.
Èèyàn ò lè ṣerú eléyìí kọ́ bọ́lọ̀ dáadáa.
Oyè bóra mọ́.
Àbí Ọlọ́run fún wọn náà kò lè padà. Idrisu, kò ṣèyàwó, kò níyàwó, kò bímọ. Gbògìlà tí ń bẹ lábẹ́ rẹ tó ń da nǹkan bò, tó ń fi wá ń fi nǹkan kọ́fà rẹ̀ kí nǹkan wọn lè wúlò fún ẹ.
Allah. Ó fi fóbìnrin.
Torí bó o ṣe ń bá lọ yìí, ò ní fẹ́ fẹ́ yàwó nítorí owó tó ń rí. Àdánwò ni o. Anabi ní gbogbo obìnrin tí bá ń ṣe bí ọkùnrin àtọkùnrin tí ń ṣe bí obìnrin, ó nínú ẹni Ọlọ́run bínú sí ni wọ́n wà. Ọlọ́run ò ní fẹ́ rí wọn lọ́jọ́ gbèǹde kìyàmọ̀.
Àwọn akásá.
Nítorí náà, ọmọ akéwùgbẹ̀rù wí tó.
Ó wí tó.
Mo ní kí ẹ má ṣe kà.
Má ṣe kà.
Yéé, ọmọ akéwùgbẹ̀rù wí tó.
Ó wí tó.
Mo ní kí ẹ má ṣe kà.
Má ṣe kà.
Nítorí pé rere lÓlúwa fi ń san rere.
Ṣẹ́gbọ́n ẹ̀dá ẹ ṣe rere nítorí ọ̀la. Ẹ̀dá ẹ hùwà re nítorí ọ̀la.
Ọ̀la ẹ̀dá ènìyàn ló pàtàkì jù.
Kò sẹ́ni tó mọ̀la àyàfó Olúwa.
Ẹni fẹ́ lọ ájì ìrọ̀rùn, ẹ tẹ̀lé lè ṣe Akéwùgbà Gold.
Bàdó.
Àwọn alálàájì wa, pẹ̀lú ògo Ọlọ́run, kò lè tójọ́ 7 mọ́ tí kónkálukú fi wà nílẹ̀ mímọ́ báyìí. Ọlọ́run kò ṣe ní rọrùn fún wa.
Àmín.
Àmọ́ pẹ̀lú ògo Ọlọ́run, umura August ń bẹ o. Bá a bá ti ti ájìdé nínú oṣù July, à ń lọ sí umura Muharram, oṣù àkọ́kọ́ nínú Islam, oṣù tí wọ́n máa ń sí Kaaba, tí wọ́n máa ń fọ̀. Tètè darapọ̀ mọ́ wa, owó tí ò gara ni. Umura December náà ń bẹ. A wà ní Saudi láti December 26, a wà ń bẹ di January 4. A wà lọ sí Dubai, a lọ́jọ́ 3, a padà wálé, a rìn káàkiri ìlú Dubai láti tún mọ àánú Ọlọ́run tọ́lọ́run ṣe sílùú yẹn. Bákan náà, ẹni fẹ́ ra lẹ̀, ẹni fẹ́ ra lé, ẹ bá lè ṣe Akéwùgbà Gold dòwò pọ̀. Ilẹ̀ tá à ń ṣe promo lọ́wọ́ ẹ̀ nísìn, òun lélẹ̀ tó wà ní Ayétòrò, ìrìnsẹ́jú 2 ní láti tóge láti Redeem Camp lọ́nà Ìbàdàn Lagos Expressway. Láti Redeem Camp, ìrìnsẹ́jú 2 ní lẹ́ẹ̀fi yà sínú ìlú Ayétòrò. Ilẹ̀ wa tá a pè ní Gold Estate, òun lẹ́ẹ̀kan níbi tìlú yẹn pín sí. Ibi tìlú yẹn pín sí gangan ní Gold Estate wà.
Allah.
1,050,000 ní promo price yẹ fún iléyà promo. Yọ wà bẹ́ẹ̀ títí tí ó fi di ọjọ́ iléyà tí í ṣe on the 9. Lẹ́yìn ọjọ́ iléyà báyìí, yọ padà sí 1.5 million.
Allah.
Sàrà lélẹ́yìí, ẹ tètè wá kó jẹ rush rush. Ọlọ́run ó sì fa àlùbáríkà sí.
Àmín.
Èmi gangan ọkọ̀ lé sáàrin yẹn, torí mo rí pẹ́ni tí bá ń gbé bẹ́ẹ̀, ìlú Èkó ní ń gbé, ọkàn wà lóògùn State ní Èkó ní ń gbé. Ẹ bá wa dòwò pọ̀. Bákan náà, ilẹ̀ ta ní ní ọ̀nà Ìbàdàn sí Ṣẹ́yìn, buy one get one free. À ń ta tẹ́lẹ̀ ní 750, buy one get one free. Nítorí ọ̀rọ̀ léyà, iléyà promo, ajá wálẹ̀, ₦570,000. Tó o bá ti ní ₦570,000 lọ́wọ́, á kó éka 2 fún ọ. Kódà bọ́ sanwó 100 acres, 200 acres lákò fún ẹ.
Allah.
Ó fèsì títì tó lọ láti Ìbàdàn sí Ìsẹ́yìn ní expressways, ibẹ̀yẹn náà ńlòun náà fèsì. Àwa nílé anílẹ̀ ní gbogbo ilẹ̀ Yorùbá. Ilẹ̀ ilé kíkọ́ tàǹtà lálàpákó, ó sì remain ₦600,000 per plot. Òun náà fèsì express, ọ̀nà Ìbàdàn sí Èkó ni, ó fèsì express ní just ₦600,000 per plot. Anìkanlẹ́gbẹ̀ẹ́ kò jìnnà sí, òun náà fèsì express ní, farmland àti industrial something lòun, ìyẹn just ₦1 million per acre. Plot 6 ní bẹnu acre kan. Àwa nìkan nínú tó wà lẹ́yìn ibẹ̀ yẹn náà, just ₦550,000 per acre. Ilẹ̀ tó dáa ni, fóònù débẹ̀, electricity ń bẹ́ẹ̀, good road ló débẹ̀. Àwa nílé anílẹ̀ ní gbogbo ilẹ̀ Yorùbá pátá. Ẹ bá wa dòwò pọ̀. Àwọn eléyìí là ń ṣe tí ò jẹ́ ká jẹ haram. Àwọn eléyìí là ń ṣe lọ́lọ́run ló ń sábàbí tí ò jẹ́ ká débi tí ń jẹ haram, la fi yàtọ̀ sí majority àwọn tí wọ́n ń jí sí Ọlọ́run. Ló fà á tó jẹ́ pé kò sẹ́ni tó lè bú wa àárí tiẹ̀ rò tọ́ra bísí kọjá kárí tẹni tí ò wúlò nú ayé rò. Nítorí náà, ọmọ ìyá mi, ẹ mọ́ ọmọ yín wá sílé ẹ̀kọ́ wa, Royal Gold Group of School. Ilé ẹ̀kọ́ wa, Royal Gold Group of School, a ní school tó dáa.
A dẹ̀ ní boarding house tó dáa, a dẹ̀ ń ṣe tàfídùl Qur'an níbẹ̀, a sì tún nílé kéwú lọ́tọ̀ níbì kan náà, àdúgbò Ọjọ́ nìbàdàn ńlọ wà. School wa sì tún wà ní Ọ̀yọ́ náà pẹ̀lú ògo Ọlọ́run. Ẹni wọ́kọ̀, ẹni wáyà májẹ̀rà kalẹ̀, text message tó o bá ń bẹ ní Nàìjíríà, ibi tó wà náà. Ẹ̀yin tẹ́ ń pè wá lọ́tún ló sì wí pé ẹ dákun, mo fẹ́ fọkàn London, kò possible. Ibi ọba wà náà ló ti wá pé Nàìjíríà lọ wà, ibẹ̀ láti wọkọ̀ tàbí ìyàwó fún ọ. Ara Amẹ́ríkà wà fara Amẹ́ríkà, ara London wà fara London. Mọ́sàyọjú ràn, jókòó ń bí ọ wà, má lọ jẹ́ gold digger. Tọ́lọ̀ ń bá kádàrá abẹ mọ́, ọlọ́mọ bó ṣe débẹ̀. Nítorí náà, ẹ̀yin tẹ́ wà labroad, ẹ lo WhatsApp number 08057818180. Ẹ̀yin tẹ́ ń bẹ ní Nàìjíríà, ẹ text message 08057818180. Ẹ̀yin tí ń bẹ Nàìjíríà náà tí ò bá fẹ́ dọ́fíìsì wa, tó fẹ́ lo WhatsApp bí àwọn aráàlú òyìnbó, WhatsApp ni wọ́n náà ó lò, 08057818180. Gbogbo ọ̀rọ̀ yòókù tọjọ́ mọ́rọ̀ business, 08035066122. À ń fi nọ́mbà yìí síta kẹ́ ẹ lè máa béèrè ìbéèrè tó bá rú yín lójú nípa ẹ̀sìn ni. Àwọn èèyàn ti sọ nọ́mbà yìí di nọ́mbà báárà, ó ti wá pọ̀ jù débi pé ó ti sú wa. Ọlọ́run dẹ̀ láà gbọ́dọ̀ jágbe mẹ́ni tó bá ń béèrè. A situation téèyàn 100 or more than 100 on daily basis tí wọ́n mọ text message pé ẹ ràn mí lọ́wọ́, ẹ ràn mí lọ́wọ́. A sì ń pò òṣèlú, a dẹ̀ sínú àwọn tí wọ́n ń wa epo Nàìjíríà, à ń sìn wọ́n bá ń tọ́lọ̀ ń fún wa o. Bẹ̀tẹ̀ eléyìí ti pọ̀ jù, kò jẹ́ ká láǹfààní àti máa lè dáhùn béèrè mọ́ on daily basis. Nígbà bá ní message lórí WhatsApp nìkan tó ń lọ síbi 3,000, nínú 3,000 yẹn, 2,000 ní ẹ̀bùn mi nìkan, ẹ̀bùn mi nìkan, ẹ̀bùn mi nìkan. À ní mele tá a kà mọ́, à ní lè dáhùn èèyàn lóhùn. Níta ti torí ẹ̀ gbé nọ́mbà yìí kalẹ̀, a mọ̀ pé lulẹ̀ lóòótọ́, àbí Ọlọ́run kó fara dẹ̀yìn. À ń ṣe eléyìí tágbára wa ká o, but àwa kọ́ ni bàbá Tinubu tọ́lọ̀ ń ṣe lólówó ayé, àwa dẹ̀ kọ́ ni bàbá Buhari tí ń bẹ́ ń jọba, àwa dẹ̀ kọ́ Làtíkù tọ́lọ̀ ń ṣe lólówó ayé. Ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ dákun, Ọlọ́run ó bò yín láṣìírí, Ọlọ́run ò ní febi pa yín, Ọlọ́run ó bá tún Nàìjíríà ṣe. Kì í ṣe pé àfi eléyìí láti fi sahun bẹ̀ tó ti pọ̀ jù ní 08035066122.
66122.
Ìláyà aláùsá tí mo ń bẹ̀ Má jẹ́ ń ṣe wàhálà lórí asán, kẹ́ni ẹlẹ́ni máa jẹ́sẹ̀ mi.
Mò ń bẹ̀ ẹ́ o. Àmì o.
Kẹ́ni ẹlẹ́ni máa jẹ́
ṣẹ́ mi.
Ìkòdù ní Rísíkì. Bobrisky máa wọlé. Bobrisky máa wọlé. Bọ́lá Ìjẹ̀ṣà máa wọlé. Bobrisky. Èèyàn ti wọlé lè bí mi o. Yé ṣé kí ní yẹn fún mi? Ṣé kí ní yẹn fún mi? Rísíkì, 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 Rísíkì. Ṣé ìyá ló ń bá sọ ìdè wá sí rísíkì?
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.